Aláròye máa wí o.
Èyí lohun tí yóò ṣẹlẹ̀ tí ìfẹ̀hónúhàn tó ń bọ̀ lọ́nà yìí bá wáyé. Ìjọba àpapọ̀. Gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè yìí ṣe ń gbáradì fún ìfẹ̀hónúhàn tako ìjọba àpapọ̀ nítorí bí nǹkan ṣe rí láàrin ìlú, mínísítà fọ́rọ̀ tó ń lọ àti ìlanilọ́yẹ̀ nílẹ̀ Nàìjíríà Muhammad Idris ti ní ààrẹ Tinubu gbà pé ẹ̀tọ́ aráàlú ni láti ṣèwọ́de ìfẹ̀hónúhàn, àmọ́ kò fẹ́ kó di rògbòdìyàn tàbí ohun tó lè ba ìlú jẹ́. Ọ̀sẹ̀ tó kọjá yìí ni Idris sọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tó gbàlejò ẹgbẹ́ àwọn bíṣọ̀bù ní ọ́fíìsì rẹ̀ l'Àbújá. Ó ní ìjọba mọ̀ pé àwọn èèyàn kan fẹ́ lo àǹfààní ìwọ́de ìfẹ̀hónúhàn yìí láti ṣe jàǹbá fáwọn ọmọ Nàìjíríà ni. Ó sọ báyìí pé ṣe é rí, ìjọba ààrẹ Tinubu mọ̀ pé ààyè wà fẹ́nikẹ́ni lábẹ́ òfin láti ṣe ohun tó bá tọ́ fún un. Nítorí náà ìjọba kò lòdì sí ìfẹ̀hónúhàn kankan o, ṣùgbọ́n ààrẹ tako ohunkóhun tó bá lè nípa búburú lórí ìgbáyégbádùn àwọn ọmọ Nàìjíríà. Ààrẹ nígbàgbọ́ bẹ́ẹ̀ ni kì í yéé sọ pé lábẹ́ ìṣèjọba àwa-arawa ẹlẹ́tọ̀ọ́ sí láti ṣe ohunkóhun níwọ̀n ìgbà tí irú nǹkan bẹ́ẹ̀ kò bá ti lè dí ti ẹlòmíì lọ́wọ́. Ìdí tí gbogbo èèyàn ṣe ń ṣe pẹ̀lẹ́ lórí ọ̀rọ̀ ìfẹ̀hónúhàn jákèjádò ilẹ̀ Nàìjíríà ni pé a ti rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé. A mọ̀ pé kò ní í fẹ́ ṣeé ṣe pé kí ìfẹ̀hónúhàn yìí wáyé kí àlàáfíà sì wà nígbẹ̀yìngbẹ́yín. Kò lè ṣeé ṣe bẹ́ẹ̀ nítorí àwọn kan ti ń dúró láti ṣèdájọ́ lọ́wọ́ ara wọn ni. Idris sọ̀rọ̀ síwájú pé gbogbo ẹ̀dùn ọkàn aráàlú àti ohun tó fẹ́ bí ìfẹ̀hónúhàn yìí kò ṣókùnkùn sí ààrẹ. Nítorí náà ni wọ́n ṣe ń ṣiṣẹ́ takuntakun lórí ohun tó lè dín ìnira àti wàhálà tí aráàlú ń kojú kù. Bákan náà ló sọ ọ́ di mímọ̀ pé Tinubu ti ṣètò owó táṣẹ́rẹ́ tí ó máa fún àwọn ọ̀dọ́ tó ti kẹ́kọ̀ọ́ jáde nílé ìwé gíga fásitì àti pólì lójúnà àti máa ṣèrànwọ́ fún wọn kí wọ́n tó rí iṣẹ́ gidi. Mínísítà yìí tún ní ipa ribiribi ní ààrẹ ti ń kó lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè yìí látìgbà tó ti dépò. Archbishop Leonard Kwawas tí í ṣe ààrẹ ẹgbẹ́ àwọn bíṣọ̀bù yìí sọ pé ẹgbẹ́ àwọn ti yọ ara àwọn gédégbé kúrò lára àwọn tó fẹ́ ṣe ìfẹ̀hónúhàn ọ̀hún, àgàgà lẹ́yìn táwọn ẹgbẹ́ kan wá bá àwọn láti darapọ̀ mọ́ wọn. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.